Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí Gbọ́. Orí ètò láti máa ń mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tó ń jáde láti nínú ilé amúlùúdùn wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Aṣáájú mi nídìí iṣẹ́ eré orí ìtàgé òní Fúnkẹ́ Akíndélé. Tóyìn Abraham ló ṣàlàyé bẹ́ẹ̀.
Ṣẹlẹ̀.
Nípa ọ̀rọ̀ tí ó ṣẹ́yọ lórí ayélujára nípa fíìmù Tóyìn Abraham tí ẹnìkan fi tọ́ka sí fíìmù òṣèré mìíràn tí ó ṣàlàyé pé ó pegedé ju fíìmù Tóyìn lọ nínú àgbéyẹ̀wò wọn, tí eléyìí sì dá awuyewuye oríṣiríṣi sílẹ̀. Òun ni Tóyìn Abraham ti jáde láti sọ̀rọ̀ wípé ìgbésí ayé àwọn òṣèré àti ìbáṣepọ̀ tó wà láàrin wọn ó kọjá eléyìí tí à ń wò lórí ayélujára. Ó ṣàlàyé wípé ọ̀gá òun àti ẹni tí òun bọ̀wọ̀ fún lọ́pọ̀lọpọ̀ ní Fúnkẹ́ Akíndélé jẹ́, àti wípé kò ṣeéṣe kí èèyàn jẹ́ kòríkòsùn gbogbo ènìyàn. Àgbà àti aṣíwájú òun ni Fúnkẹ́ Akíndélé jẹ́ nínú iṣẹ́ sinimá, kò sì sí ìkùnsínú tàbí rìkíṣí kankan láàrin wọn.
You have to give us 500,000 or else. Ah, you hear me fair? But I will not lie. I like you. You are a wonderful.
World best wọ́n sì ń pe Tóyìn, universe best lọ́ máa last last wọ́n máa pe Tóyìn nìyẹn. Hollywood, Nollywood, world global best.
Gbogbo action yẹn ti dá sínú The Ghost and the Tout.
Kí lẹ tún fẹ́ expect? Just expect the best. That's it.
Ṣẹ̀rẹ̀ Tóyìn fún rẹ̀ gan, ọmọ ọ̀ta ni, ọmọ ọ̀ta ni. Ẹ̀rí bóyá wọlé ni with a fine dress, bóyá dress tó bóyá wọlé bí bouncer lè ràn pé àtàtì gangan lélẹ̀, story ayé ẹ̀ ló kọ.
Ghost and the Tout Part 2, movie tó lárinrin ni o, tó dùn ni, ó ń pani lẹ́rìn, ó ń kọ́ni lọ́gbọ́n, gbogbo ẹ̀ ló wà níbẹ̀ ló pé. Ení dẹ̀ ní birthday Tóyìn Abraham. Mo fẹ́ kẹ́ fìfẹ́ tìfẹ́ tìfẹ́ kẹ́ fi bá lọ wo movie tó máa jáde ní on the 10th of this month. Ẹ lọ wò ó, ẹ máa love ẹ̀ nítorí pé movie tó kọ́gbọ́n, tó kọ́yàn lọ́gbọ́n gidi ni.
Mo wá ta wá support Tóyìn. Ẹ jẹ́ ẹ mọ̀ pé Tóyìn, ẹni tó jẹ́ pé ó máa ń fi gbogbo ara síṣẹ́ ni. So gbogbo iṣẹ́ tí Tóyìn bá ṣe náà, ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ pé òun náà ní fẹ́ ṣe nǹkan tó lò, á fẹ́ ṣe èyí tó tún máa ju èyí tó ti ṣe tẹ́lẹ̀ lọ ni. So ẹ jẹ́ kí I expect magic as usual láti ọ̀dọ̀ Tóyìn Aimakhu nínú eléyìí. Ẹ dẹ̀ wá wò mí, imagine kí wọ́n á play ghost nínú irú eléyìí, ó máa crazy díẹ̀. So ẹ jẹ́ ká look out for it.
Ṣé rí gbogbo àwọn tó bá wo The Ghost and the Tout, wọn ò ní kábàámọ̀. Ó pààyàn lẹ́rìn gan, ó pààyàn lẹ́rìn, ó múnú èèyàn dùn. Àríyìn àríntàkìtì ni. Mo bẹ̀ gbogbo wa pé ká wá wò ó, gbogbo wa pátápátá ká wá rẹ́rìn. Kí la rí gbọ́? The Ghost and the Tout 2 la rí gbọ́. Ẹ máa gbádùn ẹ̀ rẹpẹtẹ.
Ẹ wo lẹ ṣe ẹyin tí wá o.
We are here, ọmọ ghetto.
Ó pọ̀ gan.
Hello, ṣé dáadáa mo bá yín o? A wà ní orí red carpet, ọmọ ghetto.
They said colorful and ghetto fabulous.
So mo kó sí ghetto fabulous.
A ti ṣe ọbẹ̀ ẹ tán léèdì náà fẹ́ jẹ́, so inú mi ń dùn báyìí.
Àwọn ọmọ wẹ́wẹ́ yìí má fojú di wọ́n o, wọ́n ta lẹ́nu gan.
After the movie, all the crew, all the cast, gbogbo wa, nǹkan kan ò ṣe wá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àǹtí Chioma, mo fẹ́ rí character wọn. Ṣe mọ̀ pé part one, a rí Eniola Badmus, a rí Bimbo Thomas, but Chioma, Àǹtí Chioma yẹn gan-an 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 ni mo fẹ́ rí.
Ẹ wo lẹ ṣe ẹyin tí wá o, ọmọ ghetto, ẹ ṣáà mọ̀ kámáyà, ó pọ̀ gan. Many people, mo fẹ́ rí Bimbo Thomas, yeah, a lot, a lot. So it's a very good concept which nǹkan tó gbé wa báyìí náà nìyẹn. And I expect pé tá a bá ń lọlé àní mú fún dání.
Auntie Funke again. I'm looking forward to watch Auntie Funke, and I'm also looking forward to see Auntie Funke again inside the movie. I want to watch her inside the movie. Anything from her is always fascinating. I don't know. So I enjoy watching her on TV.
Ah, inú mi dùn gan-an ni. Ó tiẹ̀ ó sò dùn tó jẹ́ pé gbogbo ara mi ló ṣe gbelebele tó mo fẹ́ rí, mo tún fẹ́ rí idán tí Fúnkẹ́ Akíndélé tún máa pa nínú ọmọ ghetto.
Aside Àǹtí Fúnkẹ́ tẹ́lẹ̀ tí forward láti.
Tí wọ́n máa ní mo fẹ́ rí idán tí yẹn náà fẹ́ pa nínú ọmọ ghetto. Irú Deyemi the actor, gbogbo irú gbogbo ọyẹ wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ rí nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó máa ṣe bẹ́ẹ̀ ni.
Ilé ẹjọ́ ni kò bá wa yanjú ẹ̀, ká ní pé ó tọ́ka sí mi tààrà ni, òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí ló sọ bẹ́ẹ̀.
What? Kò sí pé ìkìlìjà ajá gangan ni ẹ.
Àwọn obìnrin ilé yín.
Òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí ti fèsì sí ẹ̀sùn tí òṣèrébìnrin Nkechi Blessing fi kan àwọn òṣèrékùnrin kan nínú iṣẹ́ amúlùúdùn wípé wọ́n máa ń fi ìkan gbà kan lọ́wọ́ àwọn òṣèrébìnrin kí wọ́n tó fún wọn níṣẹ́. Dàmọ́lá Ọlátúnjí sọ wípé ìdí tí òun kò fi gbé ìgbésẹ̀ kankan ni wípé òṣèrébìnrin Nkechi Blessing kò dárúkọ òun tààrà. Ká ní wípé Nkechi Blessing tọ́ka sí mi tààrà nínú àwọn àròyé ẹ̀yẹn ni, ilé ẹjọ́ ni kò bá àwa méjèèjì yanjú ẹ̀. Dàmọ́lá Ọlátúnjí ló sọ bẹ́ẹ̀. Kìkì ìgbésẹ̀ yìí òfegè àti àìbìkítà òun ni Lánrè Tẹríba ń gbé, ọ̀kan nínú àwọn ìyá ọmọ rẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Àṣé mo tún lè dìde láyé, àṣé wípé máa dìde láyé.
Ọ̀kan nínú àwọn ìyá ọmọ gbajúgbajà olórin ẹ̀mí Lánrè Tẹríba ti bọ́ sójú òpó Facebook ẹ̀ láti fi àbùkù kan olórin ẹ̀mí ọ̀hún gẹ́gẹ́ bí ó ṣe fi sí ojú òpó ọ̀hún. Arábìnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Diamond Gold sọ wípé ìgbé ayé òfegè lásán ni Lánrè Tẹríba ń gbé, nítorí nígbà tí ó ń gbìyànjú láti rí ojú òun nílẹ̀ fún fífẹ́ fún bíi ọdún kan ní ó fi gbìyànjú, ṣe ni ó ń ṣe bí ìgbà tó jẹ́ wípé èèyàn rere ni, ṣùgbọ́n ó já òun láyà wípé kì í ṣe ẹni iyì rárá. Ó ṣàlàyé pé kì í san owó iléèwé àwọn ọmọ tàbí gbọ́ bùkátà kankan lórí àwọn ọmọ rẹ̀, àti wípé ó kọ etí ikún sí ìmọ̀ràn àti pípè tí àwọn social welfare tí wọ́n ń pàrọwà sí láti ṣe ojúṣe rẹ̀. Ó ní ọmọ ọdún 3 ni àkọ́bí òun wà kó tó wọ iléèwé nígbà tí kò sí agbára tí kò sì bá òun dá sí ọ̀rọ̀ ọmọ náà. Arábìnrin náà ní báyìí wọ́n ti lé àwọn ọmọ òun ní ilé ìwé. Nínú ọ̀rọ̀ rẹ̀, arábìnrin Diamond Gold ó sọ wípé gbogbo obìnrin tí ìpínyà bá ti wà láàrin wọn, òun náà ni Lánrè Tẹríba fẹ́ fojú kan àwọn ọmọ wọn tàbí gbọ́ bùkátà nǹkan lórí wọn.
Òrìṣà kan nìyá jẹ́ láyé.
Gbajúgbajà oníjó àrà Káfí náà pàdánù bàbá wọn. Ní kòpẹ́kòpẹ́ tí oníjó àrà òun tó fi léde wípé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gba òun nínú àìsàn kan eléyìí tí ó mú wọn dójú àmì, tí ó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí Ọlọ́run ṣe kó wọn yọ nínú àìsàn òun. Kò pẹ́ òun náà ni wọ́n tún jáde síta tí wọ́n sọ wípé bàbá àwọn jáde láyé. Bàbá yìí, ẹni tó jẹ́ wípé ara wọn ti ń yá díẹ̀díẹ̀, òun náà ni ìròyìn gbé jáde wípé wọ́n jáde láyé. Ọmọ àti ọmọ ọmọ òun náà ni ó gbẹ̀yìn bàbá.
Fún àgbẹ̀ orí àlùkò rajà fún o, orí àgbè rajà fún àgbẹ̀, orí àlùkò rajà fún o.
Gbajúgbajà olórin King Sunny Adé pàdánù ọ̀kan nínú àwọn ìyàwó wọn. Ọ̀kan lára àwọn ìyàwó olórin King Sunny Adé ni wọ́n ti dágbére fáyé. Arábìnrin ọ̀hún dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Ẹ̀wẹ̀, àwọn ọmọ ilé aṣòfin nípínlẹ̀ Èkó ti bá ẹbí olórin ọ̀hún kẹ́dùn nípa ìpapòdà ìyàwó wọn, arábìnrin Risikat Adégẹyè. Nínú àtẹ̀jáde tí abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Èkó tí wọ́n fi síta sọ wípé ẹni rere, ọlọ́yàyà àti ẹni tó ní àkóyawọ́ òun ni arábìnrin Risikat Adégẹyè nígbà ayé wọn. Wọ́n ṣe é ládùúrà wípé kí Ọlọ́run kí ó dúró ti àwọn ọmọ wọn àti ẹbí àti ará tí wọ́n fi sílẹ̀ lọ.
Ẹlẹ́dàá mi màmá gbàgbé mi yé o, ò bá màmá jà o.
Ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ òṣèré ní ọjọ́ ìbí wọn bọ́ sí inú oṣù Sẹ̀tẹ́mbà yìí. Díẹ̀ lára wọn a máa mú wá fún yín, ẹ máa bá wa kálọ.
Ire ló yẹ mí o. Bàbá súre fún mi o. Ọpẹ́ ojoojúmọ́. Bàbá jẹ́ ń mọ̀rí mú wá. Ọpẹ́ ojoojúmọ́ o. Bàbá jẹ́ ń mọ̀rí mú wá.
Oṣù kẹsàn-án tí í ṣe oṣù Ọ̀wẹ̀wẹ̀ jẹ́ oṣù kan tí ó kún fún ọjọ́ ìbí ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ òṣèré nílẹ̀ yìí. Àwọn bíi Yinka Quadri, Wàjé, Monalisa Chinda, Linda Ìkejì, Tóyìn Abraham, Kate Henshaw, Eniola Badmus, Àṣà, Lọlá Ìdíjẹ́, Orlando Julius Ekemode, Two-Face Idibia, Mo Abudu, Jọkẹ́ Silva, Bímbọ́ Thomas pẹ̀lú àwọn mìíràn tó pọ̀ tá ò lè dárúkọ tán. Ẹ̀wẹ̀, òní yìí ni ọjọ́ ìbí olórin gbajúgbajà King Sunny Adé pẹ̀lú bàbá Orlando Julius Ekemode tí àwọn náà jẹ́ gbajúgbajà olórin. Kí Ọlọ́run kí ó má fi èyí ṣe àṣemọ́ fún gbogbo wọn àti àwa àti àwọn olólùfẹ́ wọn káàkiri. Kí ọjọ́ ìbí gbogbo àwọn tí ó ń bọ̀ lọ́nà kí ó kò láyọ̀, kí wọ́n bá wọn láyé àti lálàáfíà. Kí gbogbo ẹni tó ń lo iṣẹ́ wa kí wọ́n ṣe ẹ̀tọ́ sí ibi tó yẹ. Àwọn Òṣèré káàkiri lórílẹ̀‐èdè yìí ti kóra jọpọ̀ láti fẹ̀hónú hàn lórí bí àwọn kan ṣe ń lo iṣẹ́ wọn ní ọ̀nà tí kò tọ́, pàápàá jùlọ àwọn ilé ìgbafẹ́ àti ibi fàájì. Àpéjọpọ̀ tí alága tó ń rí sí àwọn iṣẹ́ orin àti wíwò nílẹ̀ yìí tí ó ṣíwájú ẹ̀, Audio-Visual Rights Society AVRS, Ọ̀gbẹ́ni Mahmood Ali Balogun kóṣòdì níwájú gbajúgbajà ilé ìtura kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n kóra jọpọ̀ sí lẹ́yìn ìgbà tí wọ́n ti bá àwọn adarí ilé ìtura náà sọ̀rọ̀ tùbínùbí, ṣùgbọ́n tí wọ́n etí ikún sí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní ilé ìtura àti ibi ìgbafẹ́ ọ̀hún wọ́n ń jẹ AVRS ní iye owó tó tó ₦50 million. Lára àwọn tí ó wà níbi ètò náà ní Fred Amata, Jídé Kòsọ́kọ́, Yẹmí Ṣọládé, Ejike, Grace Ama, Yínká Àkànbí.
What will change is that if they agree to pay our money, what they owe us. That's the only thing. Right? It's high. They think we can only back, we can buy. So many of them. This is a signal to all other hotels and all other people who need to pay our royalties.
Àwọn méjì báyìí lọ lórí ètò Bó Ṣe ń Lọ lórí Kí La Rí Gbọ́ tọjọ́ tòní. Ọpẹ́lọ́wọ́ àwọn tájọ ṣètò lónìí àti atọ́kùn ètò yìí, Tèmítáyọ̀ Man Àbọ́ládé. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ó tún dìgbà.